Ẹ̀yin arẹwà.
Ẹ káàsán.
Ẹ̀yin kọ́? Ẹ̀yin kọ́, ẹ̀yin. Ẹ̀yin kọ́, ẹ̀yin kọ́? Ah, ẹ káàsán. Ṣẹ́rí, Débísí lórúkọ tèmi. Mo ti máa ń rí yín tẹ́ máa ń kọjá ń bí báyìí. Ó dẹ̀ ti wù mí kí n bá yín sọ̀rọ̀ tipẹ́. Àmọ́ lónìí, mo ní ẹ̀ ní lọ kí n má bá yín sọ̀rọ̀. Ṣẹ́rí, mo nífẹ̀ẹ́ yín gan. Bẹ́ẹ̀ ni, mo nífẹ̀ẹ́ yín gidi gan. Mo fẹ́ kájọ wà. Kájọ wà bí ẹ̀wà tí pẹ́ńdọ̀yìn. Bẹ́ẹ̀ ni.
O fẹ́ fẹ́ mi?
Bẹ́ẹ̀ ni.
Níyẹn ìwọ náà.
Ah, kí ló ṣe mí? Ah, ẹ má wo bọ́dì o. Ẹ má wo bọ́dì.
Nǹkan ń ṣe ẹ́ o.
Kí ló dé?
Mẹ́wàá ń ṣe ẹ́. Ṣó lórí burúkú ni ẹ ni? Ṣé wọ́n ní pé ẹgbẹ́ ẹyẹlẹyẹ ń wọ́tọ̀? Wúrà ẹ kò wò mí. Ah, níbo síbo ìkọjá ààyè.
Ẹ wo, tí ẹ sàn kan fún ẹ. Ọsàn torí gbajúmọ̀ tí ó wọ̀, ẹyẹ oko lásán lásán ló máa fi ṣara rìn dín. Bẹ́ẹ̀ ni.
Ṣé wọ́n ní gbajúmọ̀?
Bẹ́ẹ̀ ni.
Kàkà kí gbajúmọ̀ tiẹ̀ kó mu ọsàn mi, ẹyẹ oko lásán lásán á yà fi ọsàn náà ṣara rẹ̀ jẹ àbí kó jẹrà.
Òbí.
Jẹ́ kí n wá kìlọ̀ fún ẹ. Ní ọjọ́ kọjọ́ àbí ìgbàkúgbà tá a bá gbà bí kọjá tó dá wa dúró, ilẹ̀ máa ga jù ẹ lọ.
Kò sí nǹkan tó ṣe. Àgọ́ mi ló máa padà dádì ẹgbẹ̀yìn. Kò sí nǹkan kan tó ṣe, ìwọ kọ́.
Mátàánù ó léwu.